Islam, tarbiyatul awlad, títọ́jú ọmọ nínú sari'atul Islam, ó bẹ̀rẹ̀ látijọ́ tí ọkùnrin bá ti ṣetán àti fẹ́yàwó, wípé ó fẹ́ fẹ́yàwó, ìtọ́jú ọmọ bẹ̀rẹ̀ láti bẹ̀. Òun ni wípé ikhtiyarul ummi, kí ọkùnrin ṣẹ̀ṣà pé obìnrin wo lòun fẹ́ fẹ́, lára ṣíṣètọ́jú ọmọ ló wà, lára tarbiyatul awladi ni. Torí pé kí ni, obìnrin tí ọkùnrin bá fẹ́ yóò lapa lára ọmọ tí ó bí fún irú ọkùnrin bẹ́ẹ̀. Àkọ́kọ́ nù pé ó fẹ́ tọ́jú ọmọ rẹ o, tarbiyatul awladi ó bẹ̀rẹ̀ láti bí ikhtiyarul ummi, kó ṣẹ̀ṣà ẹni tí ó jẹ́ ìyá fáwọn ọmọ rẹ, torí gbogbo obìnrin náà kọ́ ló lè ṣe ìyá fọ́mọ. Lára tẹ́rẹ́bíyà ìtọ́jú tá a gbọ́dọ̀ fọ́mọ nù. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé lára títọ́jú ọmọ, nígbà tó o bá ti fẹ́ yàwó sílé tán, o gbọ́dọ̀ ṣètọ́jú ẹ̀ látara pé njọ́ ẹ bá fẹ́ sunrun ọmọ, àá sùn lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Ẹ̀ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ òun ni pé orúkọ tá a fún ọmọ, orúkọ ọmọ ńlá pánù gbèsè ayé ẹ̀dá. Ọ̀kẹ́ gbọ́dọ̀ mọ jẹ́ orúkọ tó bá ti wù ọ́. Ìwọ òbí tó o bímọ, lára ìtọ́jú tó o gbọ́dọ̀ fọ́mọ rẹ òun ni pé kó o fún un lórúkọ tó tọ́ àti orúkọ tó yẹ tó sì nítumọ̀ tó dáa. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ kó yé wa láwọn orúkọ tó dáa tá a lè sọ àwọn ọmọ wa nínú àwọn orúkọ Ọlọ́run gẹ́gẹ́ bí Abdulrahman, Abdulsalam, Abdulrahim, Abdullah. Tá a bá sì lè sọ, tá a fẹ́ sọ láwọn orúkọ nì, a lè sọ láwọn orúkọ àwọn ànẹ́bí Ọlọ́run. Lára ìtọ́jú tí òbí máa ń fún ọmọ iná ẹ̀nù ni pé sọ ọ́ lórúkọ tó dáa. Àmọ́ bí abáyédé lónìí, lẹ́mọ̀ gbá àwọn orúkọ lóríṣiríṣi, orúkọ sì máa ń lapa nínú ìgbésí ayé ẹ̀dá. Òbí gbọ́dọ̀ ṣètọ́jú àwọn ọmọ tó bí látara pé ọlọ́ọ̀fẹ́ jèrè ọmọ, ìjẹ́ òun ṣètọ́jú àwọn ọmọ nì bó ṣe tọ́ àti bó ṣe yẹ kó tó di pé ọmọ retí oúnjẹ ọmọ, kó tó di pé òbí ó jẹun ọmọ. Ìwọ náà ní ohun tó o gbọ́dọ̀ ṣe fáwọn ọmọ rẹ̀ kó tó di pé òbí ọmọ retí pé kọ́mọ ó ṣe nǹkan báyìí fóun kó mú wá kó wọn ọmọ rí èrè rẹ̀ jẹ. Ìwọ náà ní iṣẹ́ tó o ní láti ṣe lórí ọmọ náà. Ó dà gẹ́gẹ́ bí àgbẹ̀ ni. Àgbẹ̀ tó gbìn nǹkan lóko kò gbọ́dọ̀ gbìn nǹkan sóko tẹ́ kó wá pẹ̀yìn dà kó lóun ń retí àti kéré oko. Iṣẹ́ pọ̀ tágbẹ̀ ó ṣe kó tó di pé yóò mọ rí èrè oko kó lẹ́yìn ìgbà tó bá gbìn nǹkan tán. Bẹ́ẹ̀ náà wá lòbí tó bímọ, tó o bá ti bímọ kalẹ̀, o gbọ́dọ̀ máa wò ó nínú ẹ pé mo ti bí ìrètí àti jèrè rẹ̀. Ìwọ náà ní ohun tó yẹ kó o ṣe lórí ẹ̀ kó tó di pé ọmọ rere ọmọ jẹ. Ìwọ òbí tó bímọ tó lọ fẹ́ jèrè ọmọ, níjọ́ wo lo torí ọmọ rẹ tó dìde lóru tó ọbẹ̀ lọ́wọ́ ọba fún rí? Ọjọ́ wo lo torí ọmọ rẹ tó gbàwẹ̀ wípé ah, níta torí ọmọ mi o, mo gbàwẹ̀ yìí, Ọlọ́run dákun mọ́sà bá mi yọ ọmọ mi ti dáadáa, ó sì lọ fẹ́ jèrè ọmọ? Lára aṣẹ́ tó bí ní láti ṣe kó tó lè di pé yóò jèrè ọmọ òun ni pé kó káràmásìkí ọmọ rẹ, jẹ́ kọ́mọ rẹ ó jẹ́ nǹkan, kó jẹ́ nǹkan sí ọ. Mélòó òbí làwọn ọmọ tó bí lónìí ni wọ́n jẹ́ nǹkan sí nínú ìgbésí ayé rẹ̀? Òbí mi ò fálù ọmọ mọ́. Kí wọ́n tó pe àsùbá lòbí mi ò ti jáde ńlé ń lo oko nìyí. Òbí mi ọ̀dọ́ ọmọ rẹ̀ mọ̀, ọmọ mi kò dá òbí rẹ̀ mọ̀. Bí dúdú lòbí tó bí ni, bí pupa ní kò mọ̀. Nígbà ọba gbé tó bá jáde láti ìdájí, ó tún di òru dúdú nígbà táwọn ọmọ bá sùn kó tó di pé yọ wọlé. Ìjọ káràmásìkí àwọn ọmọ rẹ̀ tó lọ fẹ́ jẹ wọn mọ́. Lára tẹ́rìbíyà tá a gbọ́dọ̀ fún ọmọ ni. Òun tún ni pé tẹ́rìbíyà tó lè khuluqiyya, ọ gbọ́dọ̀ tọ́jú ọmọ rẹ kó o fún níwà tó tọ́ àti ìwà tó yẹ. Ìwọ òbí, ìwà ọwọ́ rẹ gbọ́dọ̀ dáa, torí pé ìṣesí tí bá ń bẹ lára òbí iná làwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ òbí nì ni wọ́n mọ̀ mú díẹ̀ díẹ̀ táwọn ní òun mú pọ̀ mọ́ tiwọn. Lára tẹ́rìbíyà tóbi gbọ́dọ̀ fọmọ ni. Wà tẹ́rìbíyà tó dìníyà, ọ gbọ́dọ̀ kọ́ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀sìn.
Ànábì wa Lukuman aleyhi salatu wa salam ń sọ fún àwọn ọmọ rẹ̀ pé, ẹ̀yin ọmọ mi, la tushiriki billah, inna shirika la zulumun azim. Ẹ gbọ́dọ̀ sí ẹbọ pẹ̀lú Ọlọ́run, torí pé ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run òkùnkùn ni, òkùnkùn tó sì tóbi ni iná ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Òbí gbọ́dọ̀ pé ọmọ jòkó lẹ̀ pé báyìí pé ìrẹ́ ọmọ mi o, Ọlọ́run wa tọ́ ọba wa tá à ń sìn ọ̀kẹ́ ni, kò pé méjì, kò láfijọ, kò láfiwé, kò sì lẹ́gbẹ́. Ìwọlé ọ gbọ́dọ̀ mú orogún pọ̀ mọ́ Ọlọ́run, ọ gbọ́dọ̀ máa sin Ọlọ́run ọba, kó o sì máa forí gbọ́dọ̀ fún, kọ́ ọ máa kírun márààrún, ìrun wákàtí márààrún, kọ́ ọ máa kí fọ́lọ́run. Lára tẹ́rìbíyà tí òbí tó gbọ́dọ̀ fún ọmọ ni. Ìwọ òbí tó bímọ, ìjẹ́wọ́ náà ń kírun? Ìwọ òbí tó bímọ, ìjẹ́wọ́ náà ń gbàwẹ̀? Ìwọ òbí tó bímọ, ìjẹ́sìn Ọlọ́run ọba dùn ọ́ lára débi pé ọmọ ni ó fi kọ́ sí, ni ó fi kọ́ ẹ̀sìn Ọlọ́run lára rẹ̀? Gbogbo òbí bímọ bímọ pátá tí ó bá fẹ́ kí ọmọ náà jẹ́ balẹ̀jọ́ aburú fóun lálùkìyàmà, tí ó sì fẹ́ káwọn ọmọ náà máa ṣépè fóun tó bá dọjú alẹ́, ó gbọ́dọ̀ fún un ní ẹ̀kọ́ tó yẹrẹntí. Má jẹ́ kí n fẹ́ àníjù kó kó bá ọ lára àwọn ọmọ rẹ. Nífẹ̀ẹ́ ọmọ rẹ, ṣùgbọ́n má jẹ́ kó pọ̀jù débi wípé o ò ní lè fi kọ́ ọ lẹ́kọ̀ọ́ tó yẹ kó o kọ́. Lára tẹ́rìbíyà tí òbí tó gbọ́dọ̀ fún ọmọ ni tẹ́rìbíyà tó lè khuluqiyya. Ó gbọ́dọ̀ fún ọmọ rẹ níwà. Ìwà lẹ̀sìn, ẹ̀sìn níwà. Béèyàn bá lẹ́sìn tí ò níwà, ó ṣàgbákò. Tó bá tún wá níwà tí ò lẹ́sìn, ó pàdánù. Ó gbọ́dọ̀ kó méjèèjì papọ̀ ni. Wà tarbiyatu diniyya, ó sì gbọ́dọ̀ fún un ní ẹ̀sìn náà. Jẹ́ kọ́mọ rẹ mọ pàtó ẹ̀sìn Ìsìláàmù, kó mọ títóbi gbígbọ̀ngbọ̀n ẹ̀sìn Ìsìláàmù, kó mọ̀ pé kìí ṣe ẹ̀sìn àtọwọ́dá, kó sì rí orípa rẹ̀, kó rí lápá ẹ̀sìn nì, kó rí lára tiẹ̀ náà pé àwọn òbí tó bí mi o, ẹ̀sìn báyìí mọ báwọn náà tí wọ́n ń sìn. Torí pé kẹ́rin lónìí lọ́pọ̀lọpọ̀ ọmọ tó bá ti kú lábẹ́ òbí ẹ̀ tẹ́ tẹ́sí òdùn lára nílé, tó bá ti délé ìwé, oríṣiríṣi ẹ̀sìn, oríṣiríṣi ẹ̀kọ́, oríṣiríṣi ìwà iná ní ọkọ níbẹ̀, tó ajá sí pé ẹ̀sìn tó gbé jáde kóun létí ìyá àti bàbá rẹ̀ ń ṣe gan kò ní bá wọn ṣe mọ́ ń gbọ̀ bá padà dé láti léèwé, nígbà tó já sí pé ẹ̀sìn òdùn la kó tó di pó kúrò nílé.